Èmi ò mọ̀ rárá bíwájú lọ́lọ́kọ̀ yìí ń rè. Èmi ò mọ̀ rárá bẹ̀yìn lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Bàbá dákun yé o, ìwọ lọ́lọ́kọ̀ mi. Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o.
So, how early do you need it?
Mọ̀gúdú fi jẹ́.
Okay.
Lọ́jọ́ ikú
There's no problem. 8 a.m.
rẹ̀ ní mò ń jẹ́.
8 a.m. Ah.
Mò ń bomi rọ́gbà ọlọ.
Okay.
Jẹ́ kán bomi rọ́gbà mi.
Thank you. Thank you. Just hold on. 8 a.m. is a bit early, but don't worry, I'll try.
Lórí àpáta.
Okay. Thank you. I have to drive now. Don't worry, don't worry. It's okay. I'll deliver it. That's fine. Thank you.
Oh, yeah. Ọ̀rọ̀ ayé mi mo mú tán wá bá mi. Má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí ò ní pa bà mí. Òòṣà òkè má pé tèmi níyà. Tino, tino, kìnnà, kìnnà, rongo. Nina, kìnnà, iya.
Hello?
Má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí kò ní ṣíà.
Oh, yes. Èmi ni ẹ. Ah, ẹ má bínú. Okay, actually, mo fi phone sílẹ̀. I'm driving. Yes. Okay. Ẹ máa deliver ẹ. All right, ẹ máa wo sí tí bá ti park. Ẹ ṣé, ẹ ṣé. All right. No, okay, ma. Okay, thank you. I'll join you soon, by God's grace. All right, bye. Hello, good morning. Yes, Miss Aaron, please. Oh, yes. Of course I can. That's okay. Ẹ̀yin kàn fún mi ní specification ní, then size àti time tẹ́ need ẹ. Yes, please. Okay, yeah, that's fine. The pleasure is all mine, sir. Ẹ ṣé. Miss Errand. All right, sir. Kẹ́ take care, eh? You know. Hey.
Miss Aran, Miss Aran.
How are you, ma?
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Yes, ma. Mo kí bá ṣe rí yín láàárọ̀, gbogbo ọjà tó wà ní store wa lè máa rà tán.
Ah ah. Order mélòó ni mo ní tí mo fẹ́ ra gbogbo ọjà tó wà ní store yẹn? Just a few things mo kàn wá pick.
All right.
Ẹ̀yin náà mọ̀ pé kílẹ̀ ní tó tún ṣú sí, mo tún lè padà wọ́n á tún ràn mí wá.
Ẹ ṣé gan ni ma.
Ah, ó ní customer mi kan tó fẹ́ nǹkan green. Ah, but ṣé o máa fẹ́ big bag? Ẹ ṣáà jẹ́ kí n rọra mú dání ná. Mo fẹ́ ah,
You know the nice.
mo ti mú big kan already. I'm thinking of no.
Èmi ò mọ̀ rárá, ẹ̀yìn lọ́lọ́kọ̀ yìí wà mí lọ.
Ah, no. Ìyẹn tí ò fine.
Bàbá dákun yé o,
Ẹ wò.
ìwọ lọ́lọ́kọ̀ mi.
Ah, ẹ wò.
Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o.
Ẹ ṣé gan ni ma.
Erin kú mọ̀gúdú fi jẹ.
All right. Ẹ ṣé gan ni ma.
Ẹ̀fọ̀n kú Fòun jẹ́ mo ń bomi rọgbà ọlọ́gbà, jẹ́ kán bomi rọgbà mi. Ọ̀run yẹn má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta. Tí ó ní pa ṣe mí lẹ́jọ́ tí ó ní pa lórí tí ó ní pa. Oh, yeah. Ọ̀rọ̀ ayé mi mo mú tán wá bá mi. Má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí.
Sister mi, nǹkan tẹ́ ń ṣe dùn mí o. Honestly, I don't like it. I don't like what you're doing at all. Ẹ ti mọ̀.
Kí ni mo ṣe?
Sọ fún yín kẹ́ má stress ara yín náà. Eh? Gbogbo stress yóò bá yín lára mu. I don't understand why you're stressing yourself. You know your health condition. Kí ló dé wá stress ara yín? Eh? A ní kẹ́ máa relax. You should have, I mean, you cannot afford to stress yourself. Whatever is my fún yín stress at this point, avoid it. I mean, understand yín mọ́.
Thank you. But ṣé kí n wá máa jókòó sílé tẹ̀tẹ̀rẹ̀ kí n má ṣiṣẹ́ ni?
Sister mi, ẹnì kankan ò ní kẹ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀. Besides, Ọlọ́run ti kẹ́ yín. Gbogbo nǹkan tẹ́ fẹ́ ló wà lárọ̀ọ́wọ́tó yín. I mean, you can always employ people who come and run errand for yín. Or better still, kẹ́ ṣí e-commerce site yín kó máa run. Rather than this stress náà fúnra yín, kó bá yín lára mu.
Mo ti sọ fún ẹ náà, wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, but wọn ò tí ì parí ẹ̀. Ìgbà tí wọn ò dẹ̀ tí ì parí ẹ̀, ìṣá nìkan máa wò. I'll be idle.
Ẹ wo, ẹ ṣáà ṣàánú ènìyàn. Ẹ ṣàánú mi, ṣé mo pé ẹ̀yin nìkan náà lójú tí mo ní. Ẹ ṣàánú mi o.
Jimmy, nothing is going to happen to me. Okay? The worst is over. I was just stressed. Èmi náà mọ̀ pé mo ṣe jura mi lọ, but it's okay. I'm fine now.
Ṣé kí n bá yín dáná?
No, me, I'm fine. Wọ́n ní kó lọ wá nǹkan jẹ nínú freezer. Ọbẹ̀ wà ń bẹ, ẹ̀fọ́ wà, ilá wà.
There you go. Ẹ tún ṣe máa care fún mi náà.
Lọ jẹun jọ.
Mo ti gbọ́, ẹ̀yin náà relax, ẹ rest ẹ̀yin.
But jọ̀wọ́ mú fóònù mi jẹ́ pé bébè mi jẹ́ ń sọ fún.
Ẹni? Mi ò mọ ibi tí fóònù yín wà. Ẹ jẹ́ bá yín gbé.
Jimmy.
No, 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 mama, it's okay,
Okay, give me my bag.
Mo ń bọ̀.
Má gbé lọ
sùn jọ̀ọ́. Ẹ rest.
Jimmy.
Màá nà ìyá tì sí ẹ lára.
O ti ń bẹ́ mú game, èmi ló yẹ kí n mú game, o ti ń mú game. Orí pé ó ti ń dàrú mọ́ ẹ lójú.
Mo ti mú táìmù ẹ nìyẹn.
Ó yà nà, kò sẹ́yìn bẹ́ẹ̀.
Ṣé o ti gba ìwé mò ń kọ́ ẹ ní? Èèyàn tó bá kọ́yàn ní nǹkan máa ń júyàn lọ.
Káàbọ̀ kúrin àjò. Àìmọye.
Ẹ̀yin guys, ẹ ṣì wà lórí tẹ́tẹ́ tẹ́ ń play. Wọ́n ṣe wá fi tẹ́tẹ́ ṣe yín ṣá.
Ẹ wo bàbá, ẹ fi mí lẹ̀. Géèmù ká mi lára
Ẹ di boys ah. Àwọn náà.
Hey!
Ẹ jẹ́ mo mọ̀ ẹ ti bẹ̀rẹ̀ game,
Ẹ jẹ́ gángan máa jẹ.
Oyi oyi oyi
ẹ ti bẹ̀rẹ̀ game ẹ̀ ní kúrè.
Ele mo ti fẹ́ pa.
Ẹ à ó máa lẹ́nu àṣírí ológbò ni.
Ó ti ṣe transfer méjì tẹ́tẹ́ ń bí méjì.
Ó yá, ó yá, ó yá, èló lẹ̀ ń ta, èló lẹ́ fi ń lọ?
1 5 b ni.
nínú bíbélì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó yá, ẹ délé ìrúkà tuntun náà, kí ló ṣẹlẹ̀?
Àlàyé farabalẹ̀ farabalẹ̀.
Ẹ kí ló ń nà tán ìyá bá ẹ lára mu. Ó ti nà ẹ pa ọ̀yá. Mélòó kí ló kù lọ́wọ́ ẹ?
Continue 2,000.
Máa lò yẹn, má ti lò yẹn, faraba.
Check up.
Ẹ wá, ẹ wá,
Yeah.
Wà ètè mi.
à ń sọ gbogbo ẹ̀ láàárín ìdá.
Anji Anji as usual.
Ah, ọ̀rẹ́ wa ya wèrè o.
Gidi gidi.
Ọmọ, ibi kan ṣe wà pẹ̀lú ẹ̀mọ́ ìjọba tí mo rò bóyá kiri pé wèrè fẹ́ wó dẹ́kin.
Pàṣẹ rí nìyẹn o.
Àwọn ní
Wo ẹ dákẹ́ ìwò títí ẹ̀yin backbiters. Kí ló máa ń ṣe yín lọ́sẹ̀?
Bali, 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 má wà pa, má wọrí, ó ti yá wa.
Irú rò ń borùn.
Ìwọ ti yá ọtí náà fi ṣe wọ. Ayé àná yẹn wọn ló wà pẹ̀lú ọmọ yẹn pẹ́pẹ́ go.
Ọlọ́run.
Ṣé kò rẹ̀ wèrè yìí?
Ṣe fi tẹ́tẹ́ ṣe yín mọ́.
Ó ṣe máa rẹ̀, ó ti gbàgbé Sunday mi mídùn yẹn gangan.
Sit in the middle.
Indo work Indo police.
Wọ́n àti pápí jà ìmọ̀ relate.
Sit in the middle.
Oya, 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 ẹ̀dá ìrànà bẹ́lẹ̀ jáde jáde náà igi fọyín lẹ́nu.
Yeah, I don't know. Hold on.
So much.
Last card. Check.
Ọ̀gbẹ́ni fìyẹn lẹ̀.
Ah, mi yẹ pa ẹ́, ó ṣojú mi. Larry Gaga!
Ah, guy, how far àgbà olóde?
Ẹ mo jẹ dé ni.
Angie the angel. Angela tó dokun ẹ̀mí ọ̀rẹ́ mi mú ló ń dì mú gbágbágbá tí òjò ń lọ.
Kí ló ṣe ẹ́?
Ah ah, èwo ni iyọ̀? Mi ò dókun ẹ̀mí ẹ̀ mú, èmi kàn ṣe ródó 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 báyìí kó má bàa ní fault.
As a repairer tí wọ́n jẹ́ mechanic lọ́wọ́.
No, life saver ló.
Ẹ jọ̀ọ́, mo bọ̀, ẹ jẹ́ n sáré sìn síta.
Ó nọ́mà sáré sí ìyàwó ẹ̀.
Màá padà wá sí.
All right guys, see you guys soon.
Ìyàwó wa, our wife, our wife bí èjẹ́ tún máa bá ẹjọ́ pọ̀ ìyàwó wa.
Ìyàwó wa ìyàwó wa ní lẹ́nu.
Ìyàwó wa,
Ah, ṣé kó tún máa pọ̀n ni àbí òní kó má ṣubú ń bẹ̀ báyìí?
ìyàwó wa.
BP ló pè lánàá.
Ẹ èmi nǹkan ló pi ẹ jẹ́ ká sòtọ̀ wọ́ ìyàwó ẹ̀.
Ìyàwó best part.
Ìwọ gan bó ṣe wà tó bá lọ wọ skirt náà ní máa pàǹṣẹ o.
Èmi.
Ìgò gbáǹṣì o. Ó máa mo rí bẹ́ẹ̀ náà, but báàlì tó nídìí ló máa pẹ̀pẹ́ ó kàn máa dìde mú mi.
Èmi ṣé o rí pé joggers lèmi wọ̀ ni?
Ouch! Ouch!
Ẹ ṣọ́ ẹ ṣọ́ ẹ yàn. So ọ̀rọ̀ mi lẹ sọ.
Ọ̀rọ̀ ẹ báwo?
Rárá, ẹni a ní ìwọ ló náwó jù ní gbogbo wa, ta ló náwó tó ẹ?
Ìwọ ló ló jù láàárín wa, òun ló ló jù láàárín wa. Owó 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 ẹ̀jẹ̀.
Pákó gbé.
Báwo ya, ta ló jẹ ya játa?
Wá, kí ló ṣẹlẹ̀? Ah, ah.
Thanks for loving me.
Oh, come on. You're welcome, darling.
I love you.
I love you more than you do, trust me. Mo ti sọ wọn pé o ní láti bẹ̀rù bí Táyé ṣe rí kò mí pé Kẹ́hìndé náà máa rí bẹ́ẹ̀ lóòótọ́, wọ́n lè jọ bí wọn lọ́jọ́ kan náà. Trust me, you're not gonna regret it, okay?
Ẹ àgbà. Ó yá, lọ drive.
Okay.
Ah, wait.
Driver side, right?
Ṣé o mọ mọ́tò wa ni àbí o fẹ́ drive?
I'm sorry, ẹlẹ́ẹ̀kejì tó sọ yẹn ni.
O mọ mọ́tò wa. Ah, I'm sorry. Mi ò mọ̀ ọ́ mọ̀ pa sọ̀rọ̀ débẹ̀ rí. I'm sorry.
Come on, it's okay. All right, no, it's fine.
I'm sorry.
Irọ́ ni o.
Kí ni? Kò tiẹ̀ jẹ́ kí n wọlé. Àtẹnu ọ̀nà báyìí ló ti dá mi padà.
Ṣé ìwọ àti ẹ̀ níjà ti tẹ́lẹ̀ ni?
Ìjà. Ṣé mi bá yán jà ni?
Ó dẹ̀ ṣúọ̀.
Wọ́n fi sílẹ̀. Ó kàn ń ṣe tiẹ̀ ni. Àtìgbà tó ti mọ condition mi báyìí ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda.
Ó ga o. Ẹ ọ̀rẹ́, ó mọ nǹkan tí mi bá sọ fún ẹ. Ó ṣe wá bọ̀bọ̀ kan tó ṣì ń struggle tó o dẹ̀ lè make ẹ grow, but o gbọ́dọ̀ make sure pé ó ní potential lára.
Tómisìn. Kí ló rò bí mo ṣe pẹ̀lú idiot Bọ̀sún yìí?
But ó sọ fún mi pé Bosun is an IT guy.
IT. Kò kan IT kankan. Àbẹ́mi kàn ń bò láṣìírí lásán. Torí pé mi ò fẹ́ kẹ́ máa fi ẹ̀rù mojú tẹ́ńbẹ́lú ẹ̀ ní, mi fẹ́ kẹ́ máa rí bí èèyàn tí ò worth standard yẹn. Òun ni mo ṣe kárí ẹ̀ dáadáa fún yín. Má bínú. Wo níbi tí kò IT dé, fóònù ọwọ́ ẹ̀ èmi ni mo rà.
Eh? Irọ́ ni. Ní fóònù tó yẹ pé ìwọ go tí ì lórú ẹ̀.
Ah.
Anyways, you never told me what happened between you two.
Yes.
What?
Bọ́sún.
Kí ló ṣe é? Hospital bẹ̀. What happened to you? Ẹ̀gbẹ́ kẹ̀. Baby, o mọ̀ pé mi ò lè drive now. Báwo mi fẹ́ gbé ẹ hospital?
Ah, má jẹ́ kí n kú.
Oh my God.
Má jẹ́ kú.
Kúkẹ́, o ò ní kúkú kan bí kò ṣe yíyẹ.
Má jẹ́ kí n kú.
You must survive. Baby, okay, calm down, calm down. Kí ni mo lè ṣe Ọlọ́run? Okay. Just hold on, baby, please. Hold on, hold on, hold on, please. Hold on. Sorry, sorry. Hello, Toby. Níbo lo wà, please, níbo lo wà? Oh, very good. Jọ̀ọ́ máa padà bọ̀ nílé wa now. Ó mọ ẹ máa padà bọ̀ jọ̀ọ́, please. O ní láti bá mi drive, yeah. Okay. Darling, darling, please. Don't do this. Baby, don't do this, please. Jọ̀ọ́, ẹni tó máa gbé wa ti ń bọ̀, please, baby. Ṣé kí n fún ẹ lómi? Oh my God, just take it easy, darling, please. Eh?
Ṣé pé kò lè drive? Ọlọ́run máa ló yọ ẹ́ kẹ̀.
Well, tó bá tiẹ̀ jẹ́ pọ́rọ̀ driving lásán ni, kì bá dáa, kékeré nìyẹn.
Kí wá ló ṣẹlẹ̀ ńgbà tọrọ ẹ̀ dé?
Wọ́n ṣàṣe àṣe gbogbo ẹ̀, wọ́n gbé mi lọ hospital. Ìgbà tó ń gbé mi lọ hospital, ibi tó ń ti ń tọ́jú mi, ibẹ̀ ni doctor ti jẹ́ kó mọ̀ pé sickle cell patient ni mí, pé mi ò dẹ̀ lè afford láti máa stress ara mi. Ibi tó ti máa ṣe rí mi nìyẹn.
Ló bá jápa.
Ee, ó jápa jù. But kò lọ́ngbà yẹn actually. Ó ní tension àti gba owó lọ́wọ́ mi. Ọpẹ́lọpẹ́ inú kan, ọpẹ́lọpẹ́ pé mi ò ṣàbòsí pẹ̀lú ẹ̀. Babe.
Hey, babe.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run wá help me. Ṣe ni fóònù mi ti jábọ́ sẹ́yìn fridge, wá bá mi kàn sùn kí n lè fi mú jọ.
Oh, really?
Yeah, ó ṣe.
All right, babe. Báwo ló ṣe?
Mi tiẹ̀ mọ̀ torí mò ń ṣe nǹkan bíbá ni.
Ṣé kò tó máa expect náà ni?
Òun náà ni. Ah, òun náà ni. I think so. Hello? Mr. Tony. Ẹ wò, ẹ má bínú, fóònù mi jábọ́ ni. I'm sorry. Ah, okay, tí wọ́n bẹ. Ah, babe, babe. Wá. Okay, ẹ má worry. Boyfriend mi máa wá pàdé yín sìn. Ẹ kàn bá mi mú fún. Ẹ̀yin ẹ kàn dúró síbi bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Màá fún boyfriend mi ní fóònù mi sìn, á bá mi pick ẹ up. Okay sir, ẹ ṣé. Babe, gbà. Mú fóònù mi dání jọ̀ọ́ torí Ọlọ́run. Mr. Tony ni.
Okay.
Jọ̀ọ́ bá mi gba ẹrù tó wà lọ́wọ́ wọn, kó bá mi gbà máa mú bọ̀. Mo kàn fẹ́ kó mú fóònù dání so that wàá lè fi máa bá wọn kàn.
All right, darling.
Oúnjẹ máa jóná, thank you.
All right, babe.
Ó ṣé. Ah, kí ni mo? Ee, babe, kò mú fóònù ẹ̀. Can you imagine? Hello? Oh, ti kọ́.
Hey, babe. Ìgbà tí màá débẹ̀ yẹn ni ẹni kí n ṣá. Ní kí n explain fún ẹ pé òun try láti pé like
Bọ̀sún,
pé
ṣé nǹkan tí mo deserve ni?
pé lè ló ṣe wà lẹ̀. What's that? Yeah! Darling, I can explain. Nǹkan tó rí lórí fóònù yẹn ó yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín mi àti ẹ, trust me. A kàn máa ń bára wa ṣeré láàárín ara wa. You know, like, there's nothing serious. Baby, I can explain.
Just go.
You know what? Let me explain myself. I didn't understand better. Trust me, darling.
Bọ̀sún, go!
Baby, baby, calm down. Calm down.
Bọ̀sún, leave.
Trust me. I love you.
Leave my house!
Baby, I love you. Let me explain myself. I beg you, please.
Just wait.
Okay, wait. I'm going already. I'm going.
Wait, wait, wait!
Ọ̀gá o.
Ṣé ìwọ náà ti wá rí? Ṣé o ti rí pé kò sí irú tí mi ò tí try inú gbogbo wọn? Ibi tí mo tiẹ̀ ti wá dé, ó ti wá sú mi. Like, I'm tired, I'm done trying. Mi ṣe mọ́.
Ẹ̀yà, pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. I'm so sorry.
It's okay, babe. Mi lágbára lórí ẹ̀ náà.
Oh, excuse me. Hello, babe.
Yeah. Mo wà lọ́dọ̀ Simi. Eh. All right. Fún mi ní few minutes, màá dọ́dọ̀ ẹ̀ sìn. All right, darling. Love you too. Bye bye.
Tókunbọ̀, right?
Yeah. Ó ní èèyàn kan gbé aṣọ wá sí ọ́fíìsì òun pé tí n bá ti ń bọ̀ kí n yà kí n wá mú eléyìí tó bá wù mí bẹ́ẹ̀.
Yeah. Yeah. Tòmí sí máa ń gbádùn bọ̀bọ́ ẹ̀ yìí gan.
Wo, ah, the guy is just God sent.
Ọlọ́run ṣeun.
Honestly.
Ah, òun rèé o. Ọjọ́ rí bí àná tó dàbí ẹni pé ṣe la fi ń bẹ̀ tó fárígá tó ṣàyàrí kanlẹ̀ ni. Ṣé bóun náà dẹ̀ rí báyìí?
Ọ̀rẹ́ mi. You know, I was just getting over a heartbreak thing. But man, some people come into your life and make you see reason it would never work with another person.
Babe, I'm so happy for you. Mo wá ń gbàládùra pé lágbára Ọlọ́run, èṣù òdẹ níyà yín. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní ràárín yín.
Àmín o.
Ẹ dẹ̀ máa bára yín pẹ́ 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 dalẹ́dalẹ́ lágbára Ọlọ́run.
Àmín. Thank you so much, ọ̀rẹ́ mi.
I'm so happy for you. I'm just glad you're happy.
Thank you.
Ìyẹn ló ṣe kókó jù. Ó yá, mo drink ẹ, kí ló máa jẹ báyìí? Mo máa lọ sóúnjẹ fúnra rẹ̀ ni.
Díẹ̀ kẹ̀, ọkọ mi ti ń pè mí, ó expect me.
Oh, that's true.
Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí sọ. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí sọ. Ohun tí mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. Èmi mo mọ̀ mo rí.
Hi, Jimmy.
Báwo ni sister mi ṣe wá okay?
Oh, okay.
Kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀?
Jimmy, I'm just tired of everything.
Sister mi, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀ náà. Àwọn ṣe fẹ́ máa fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún mi náà ni. Ẹ bá mi talk to me. What is wrong?
Timmy broke up with me.
Oh, thank goodness.
What?
I never really liked him. I don't like him.
But then, Jimmy, ìgbà wo lèmi máa tó rí tèmi? If everybody keeps dropping me like a piece of rag.
Sister mi, I don't want you to think that way. But it's often severally, when the time is right, you will find the right man for you. Ṣé gbọ́?
Nígbà wo? Ṣó wá dìgbà tí mo bá ti ń runlé ni?
Run lébi tí báwo? Listen, you are a great possession. You're pretty. You are, in fact, you are the most beautiful woman God created. Ṣé ń gbọ́ mi? So any man who loses you is a personal loss to him. You are a great asset. Ẹ má ronú báyìí rárá. Ṣé gbọ́?
Thanks, brother. Oṣé, Jimmy. I appreciate you.
Anytime now. You know you're my love. Ṣé tí wàá lògùn yín?
Yes, mo ń lọ. Oṣé.
Okay. Ẹ pẹ̀lẹ́. Anyway, mo ní house party lọ́la. Ṣé máa wá?
No, Jimmy, I'm not coming.
See, sister mi, at this point, you need to start shaking off some of those things. You need to start stepping out. You understand? I mean, you need to start stepping out and stop staying indoor all the time. I mean, to get off that mood, you can't just be sulky all the time. Yeah? Èmi ni mo ń bá yín argue. Tó bá ti dọ̀la, màá personally wá drag you out of the house. Ṣé gbọ́? Yeah, màá wọ yín jáde.
Okay, ti gbọ́.
Please take care of yourself for me.
Oṣé, Jimmy. Go take care of it, right?
I love you, but you know I love you more.
I love you too.
Kò yé mi, kò yé mi. Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Irú ìfẹ́ tó ní sí mi. Báwo ni, báwo ni, báwo ni n ó ti mọ̀ bó ti fẹ́ mi tó?
Baby. Kí ló ṣẹlẹ̀? Hmm? Kí ló ṣẹlẹ̀? Kí ló fogun? Kí ló fọ̀tẹ̀? Kí ló dé?
Kí ni kò ṣẹlẹ̀? Mo wà lẹ́gbẹ̀ẹ́. Ó dẹ̀ tó ń fi mí bóbìnrin mi sọ̀rọ̀.
Kí ló máa ń ṣẹ̀yìn ọkùnrin náà? Ẹ ní respect kankan bó tilẹ̀ ń kó kéré mọ́.
Listen, I was talking to my sister.
You were talking to your sister.
Yeah.
Sister ẹ ló ń bá sọ gbogbo nonsense yẹn. Are you this? Are you that? I'm this. I love you.
Oh.
Ó dẹ̀ sọ fún mi pé you were talking to your sister.
Hey, calm down. Sister mi ni mo ń bá sọ̀rọ̀.
Sister olórí burúkú wo nìyẹn? Má bí mi nínú o. Do you think I'm a dunce? At least tó bá tiẹ̀ fẹ́ parọ́ fún mi, but wá tiẹ̀ wá bírò yẹn ṣe máa wà well formed kó tó pa.
Faith, Faith, stop it. I will not sit here and watch you use such language on my sister. Jọ, má ever try your language pẹ̀lẹ́, má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ṣùgbọ́n má lo language ẹ̀fẹ̀, má sọ mọ́. Ẹ jẹ́ ká sọ.
Jimmy, I will say it over and over again. Ẹ̀gbọ́n ẹ̀ olórí burúkú wo ló ń bá sọ̀rọ̀? Zero day. I love you, you are this, you are that.
Faith, get out. Listen, I am not a violent person. And I don't want to be hostile to you. Faith, get out.
Bóyá kó wá gbé mi.
Tó bá gba gbé máa gbé ọ. Abẹ́ta kò bọ́ta, kò dìde báyìí kò bọ́ta. Now get out. Dìde! Dìde kò dìde kò kò dìde.
Jimmy, you're hurting me.
I want to hurt you money. Dìde kò máa wú ẹ máa jọ̀rọ̀ kí mo bẹ́ẹ̀ ṣeré ni.
Are you kidding me?
I'm not.
Why you dey underrate the boy? My lady put trigger yìnbọn. Throw me one bullet, oh, you go know say I'm a conqueror. Chill with me, má lọ máa tẹ̀lé àwọn tó máa rún ẹ mọ́wọ́ kan náà. Ọ̀rà ọ̀rà ó jẹ́ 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 jẹ́. Wọ́n ní lágbájá ló ń fẹ́, bọ̀dá ẹ ló ń do. Àkọ́níkọ́ní love she dey play me yé, àmọ́ pé mo rògo. Bèrè lọ́wọ́ fresh out jí máa sùn, àtòrò ni mo ti jí no sleep. Ó ní ó di dandan túláàsì, tó fi láyà ní di kíláàsì. Bèrè lọ́wọ́ fresh out jí máa sùn, àtòrò ni mo ti jí no sleep. Ó ní ó di dandan túláàsì, tó fi láyà ní di kíláàsì.
Wonder, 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 oh, I. She do me wonder, oh, I. I no feel live for another man, oh. Now she be the girl with the cool me down, oh. Why you dey underrate the boy? When I be knocking on your door, I no fit do this all night long, girl, jọ̀wọ́ my love. Ìwọ ni mo fẹ́ jọ ṣe tèmi. All of the girls wọ́n ké pè mí. Ṣé bí ọlọ́dà mi lọ́rùn jọ̀wọ́ máa ẹ̀ o, máa ẹ̀ o.
Bèrè lọ́wọ́ fresh out jí máa sùn, àtòrò ni mo ti jí no sleep. Ó ní ó di dandan túláàsì, tó fi láyà ní di kíláàsì. Bèrè lọ́wọ́ fresh out jí máa sùn, àtòrò ni mo ti jí no sleep. Ó ní ó di dandan túláàsì, tó fi láyà ní di kíláàsì. One day, one day, hustle come pay. She dey call me o, where you come dey? Ó ti rò pé mi ò ṣe mọ́, she wan dey God do. She say she want do, she want the can do. Mo paná, ajé àìnú do, mi ò ṣe mọ́ yé, ó nà nà. Ó ní ọmọ yẹn lẹ́pa, yé, ọmọ mọ̀mọ́ láìpa, yé, ọmọ mọ̀mọ́ láìpa, ó nà ọmọ yẹn lẹ́pa.
Why you dey underrate the boy? My lady put trigger ìbọn. Show me your one.
Èmi ò mọ̀ rárá bíwájú lọ́lọ́kọ̀ yìí ń rè. Èmi ò mọ̀ rárá bẹ̀yìn lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Bàbá dákun yé o, ìwọ lọ́lọ́kọ̀ mi. Ṣá mi o, ṣá mi o, ṣá mi o. Erin kú mọ̀gúdú fi jẹ. Ẹ̀fọ̀n kú mọ̀gúdú fi jẹ. Lọ́jọ́ ikú mọ̀gúdú kò rẹ́ni fóun jẹ́. Mo ń bomi rọgbà ọlọ́gbà, jẹ́ kán bomi rọgbà mi. Ọ̀run yẹn má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta. Tí ó ní pa ṣe mí lẹ́jọ́ tí ó ní pa lórí tí ó ní pa. Oh, yeah. Ọ̀rọ̀ ayé mi mo mú tán wá bá mi. Má ṣe mí lẹ́jọ́ tó kọjá
Ilé. Kí ló tó lọlé?
Mi ì lọlé bí mo sùn. Pẹ̀lú bára yín ṣe ń ṣe lánàá yẹn, mi ì lè lọlé.
Why?
Báwo lára yín?
It's okay. It's just one of those things.
Ó ga ọ́.
Ó ṣe gan ni, mo really appreciate gan ni.
Ó ga ọ́. Sister Simi, báwo lẹ ṣe ń?
Mm? Mm. Mm. Kí ni mo fẹ́ bọ́lá ń fà?
I'm so sorry.
No, you don't have to be. That's why it's good for everybody to know their genotype before going into any relationship. So that wọn ò ní máa bí ọmọ tó máa máa fò ní kú fọlá dìde. Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ó pọ̀ jù fáwọn ọmọ yẹn, ó pọ̀ jù fáwọn òbí fúnra ara wọn tó bá ṣì wà láyé. So it's fine. Who is it? Come in, please. Ah, that's Jimmy.
Hey.
Hi, Jimmy.
Alpha. Guy, what you do for
Ah, ẹni tó jẹ́ pé òun ló yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọpẹ́lọpẹ́ ẹ̀ lára mi, òun ló gbé mi wálé lálẹ́ àná. Tí ò bá ń ṣòun ni.
Really?
Mm-hmm. Should say thank you to him. A pè é títí títí tí nọ́mbà ẹ̀ ò lọ.
Pẹ̀lú bá ṣe ń ṣe lánàá yẹn, I couldn't just leave her like that. And your number was not going through.
Yeah. Àwọn ọmọ ògbóró ti gba fóònù mi o.
Hmm?
Wọ́n gba fóònù mi nínú traffic. Mo fẹ́ lọ bá Túndé lánàá yẹn. Wọ́n yọ fóònù yẹn mọ́ mi lára.
Wow.
Wọ́n gbà lọ́wọ́ mi pọ̀, ah, sister mi. Ẹ lórí lọ́wọ́ Lánrè gan-an. Tó fi lè fi àwọn ọmọ tó fẹ́ ṣá sílẹ̀, àwọn ọmọ tó fẹ́ fọ́ sílẹ̀ wá dúró tì yín.
Kí ló dé tó máa ń bà mí lórúkọ jẹ́ náà?
Ń gbọ́.
Ẹ má dá lóhùn o, èmi tó jẹ́ pé àìbí.
Bad Bado Baddest. Ọmọ mẹ́ta ṣeré lórí Bad Bado. Ẹkùn eléyìí ó ya pọnàkì. Rẹ́kọ̀dì ẹ̀ ti wọ́.
Ah, ń gbọ́ Láre, ṣé bẹ́ẹ̀ ló ṣe burú tó ni?
Ewele ewele apùn kí lẹ́pọ̀ tó tóbi tó yìí. Ah, sister mi, ẹranko ni. Ó máa fà ó ya pẹ́rẹpẹ́rẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ń gbọ́ Láre, wọ́n ní ẹkùn ni ẹ́.
Ó
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni ẹ́. Mo pè é lẹ́ranko, ó ń ṣe wétì. Wọ́n wá pè é lẹ́kùn ọ̀rẹ́ nìyọ. Kí ni ìyàtọ̀ ẹranko àtẹkùn? Ṣé ẹranko náà kọ́ lẹ́kùn ni? Wọ́n wá fi ẹwé ọba wọn gangan tó máa olùyà eléyìí. Wọ́n ló mọ̀ mí ò jẹ́ kí mi náà bá yín jẹ búrẹ́dì.
Ẹ̀hẹ́n, ẹ jọ Jimmy, tó bá ti ń lọ sìn, ó máa bá mi drop product kan fún kan náà client mi, I beg you.
Ẹ wo sister mi, mi rò pé yẹn máa wọ́kọ̀. Ẹ̀yin tó jẹ́ ló jẹ́ kí n fàárọ̀ wá tẹ́lẹ̀ náà. Mo lá appointment for 10 a.m. and then mo fẹ́ dé phone shop, mo fẹ́ ra phone mi. Ṣé bẹ́ẹ̀ ṣe rí mi pé ẹnu yín dùn ni? At least get another phone náà. Well, bí a ti bá ṣe gbogbo meetings tí mo ní tán, tí mo dẹ̀ get phone tán, ẹ̀mi lọ bá yín drop ẹ̀.
No, the thing is, ẹni ẹ gbọ́dọ̀ gbà before 10 a.m.
Mi ò mọ tá máa ṣe sí yẹn o.
èmi lè bá yín drop ẹ on my way home.
Oh, Larry, thank you so much.
Iyọ̀.
Ó dẹ̀ ń pè lẹ́ranko.
Ẹ jẹ́ mi ò máa jẹ́ ajẹ́ ni. Ẹ kí wọ́n India mi bàbá mi ló pàṣẹ pé wọ́n á deliver message ni. Ẹranko ní sọ wọ́n mọ̀ wọ́n bí wọ́n bí àti ẹ̀yìn ra wa.
Jimmy, leave Larry.
Bá gbàdúrà bá jẹ́ o tún gbà, bá gbàdúrà tún gbà lẹ́ẹ̀kan sí, bá gbà ó kọ̀ fún mi.
Oh, yeah. Ọ̀rọ̀ ayé mi mo mú tán wá bá mi. Má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí ò ní pa bà mí. Òòṣà òkè má pè tèmi níyà. Tino, tino, kìnnà, kìnnà, dóńgó. Nina, kìnnà, iya. Má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí kò ní pa. Ṣíà, èmi ò mọ̀ rárá. Bíwájú lọ́lọ́kọ̀ yìí rè. Èmi ò mọ̀ rárá.
Come in.
Bẹ̀yìn lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Bàbá dákun yé o, dákun.
Hello, good morning.
Good morning.
How may I help you, please?
Please, I'm looking for Miss Adetun
I'm Adito.
from Airlines.
Huh. What's this by your time?
20 minutes to 10.
Good. Now take this. Go give it back to her and tell her to send my money.
Excuse you?
Don't excuse me. Just give it back to her and tell her to send my money.
Sorry, why, if I may ask?
You don't ask me anything. Take it back to her. Tell her to send my money. Thank you.
Sister Simi, báwo ni gẹ́gẹ́ ṣe jẹ́ sẹ́yìn náà?
Hmm? Ìkan náà àwọn new customers mi ni.
She's so rude and uncouth. Tẹ́ bá rí bó ṣe embarrass me.
Really?
Ha.
But why?
Well, ṣé
Má pè ń sìn, má bí léèrè, má bá sọ̀rọ̀, kí ló mean?
mi rò pé yẹn máa necessary because she asked me to return this and she wants her money back.
Ah ah. What? Ah ah.
But ṣé ẹ ní sales agreement tẹ́lẹ̀ ni?
Àkókò ni. Lóòótọ́ ni ó sọ fún mi pé 9 o'clock kí n deliver, pé because òun fẹ́ jáde títí 10 o'clock. Mo dẹ̀ agree, but torí nǹkan tó ṣẹlẹ̀ mi ṣàlágbára lórí ẹ̀, mi ìdẹ̀rù bóyá ó pẹ́ jù náà láti lọ.
Ṣé tó dẹ̀ ló ṣe wá ń ṣe yánmayànmá? Tẹ́ bá rí bó ṣe sọ̀rọ̀ sí mi bíi pé mi tiẹ̀ jẹ́ nǹkan kan. But ṣé gbogbo nǹkan tẹ́ máa ń fojú face lélẹ̀ báyìí?
Ah, kékeré mà lélẹ̀ tó bá rẹ́ lómi tó má bá mi sọ̀rọ̀ lójú ẹ̀ báyìí, wàá fẹ́ lè gbà létí. Oríṣiríṣi ọmọ pé errand girl lèmi, oríṣiríṣi nǹkan ló máa ń fojú mi, oríṣiríṣi nǹkan ló máa ń ṣe fún mi. But then kí la fẹ́ ṣe sí ìdí iṣẹ́ ni lèèyàn ṣàtìmọ́ ni lọ́lẹ̀. Ó ṣe gan, and then I'm so sorry for all the insults. Èmi ni mo fà, sorry.
Ìyẹn ò ń ṣe kankan, èmi náà fẹ́ lọ lé lọ sùn tẹ́lẹ̀ náà ni. It's not like I'm doing something.
Okay, alright, ó ṣe. But then instead of going home, ó ṣe dúró, mo ti fẹ́ sọ oúnjẹ tán gan, so wàá lè jẹun àbí kó gbóúnjẹ lọlé.
Àmà jẹ́, ìyẹn máa wà okay.
Alright, ó ṣe. Èèyàn máa lè fẹ́rù ẹ̀kú láàárín àwọn oníbàárà. Ìwọ náà mọ̀ pé ọ̀rọ̀ oníbàárà dàbí ọ̀rọ̀ ọjà rírà ni. Tó bá dọ́jà, tó bá fẹ́ báyàn rajà, tó bá bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀, ló máa mọ irú èèyàn tó jẹ́, ó lè gbókèrè kó mọ̀ ọ́n.
Lóòótọ́ ni, but you and I know pé kò ṣe proceed from this errand business lè fi ń make living, kọ́wọ́ má kọ̀ gbófò lè fi ń ṣe.
Òótọ́ ni, àmọ́ àṣekún lowó. Tólúwẹ̀ wá sọ pé nítorí pé òun bógún lé, òun lówó lọ́wọ́ tí ò ṣiṣẹ́ kun, ìgbà wo lówó náà ò ní tán?
Agreed, but at the same time, pẹ̀lú condition yìí kò yẹ kẹ́ máa stress ara yín o. Bí uncle ṣe allow gbogbo eléyìí kò yé mi o.
Uncle,
Oh, I'm sorry, ma. Have I said something I'm not supposed to say?
no, you are not the problem. I am the problem.
What are you? What problem?
I am the young lady that no man wants to associate with. Well, maybe because of the baggage that I come with.
No, no, no. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ máa wọ́kùnrin lèmi. Orí street dẹ̀ lèmi wà. Ẹ máa wọ́kùnrin lèmi. Orí street dẹ̀ lèmi wà. Ǹjẹ́ ẹ mọ̀ pé kings are not common out there? Only messengers and maids. Báwo wá ni messenger ṣe fẹ́ mọ bó ṣe ń treat queen? Think about this. I'm telling you, kò sí nínú genetic makeup wọn. You're pretty, hardworking, intelligent, all of it. It will only take a real man to appreciate you and not feel intimidated.
So, Lanre, are you saying that kò kí ń ṣe nítorí condition mi ló ṣe ń sá lọ?
Far from it.
Thank you so much, Lanre.
Welcome.
Your words are so encouraging. They are soothing. Thank you.
You're welcome.
Mo dúpẹ́, o ṣé gan ni. Ah, wo, èmi ti give up lórí ọ̀rọ̀ ọkùnrin o. Mi tiẹ̀ fẹ́ stress ara mi mọ́. I've had enough.
No, don't. Ó sure pé ẹ máa rí títí yín. Ó dẹ̀ máa múnú yín dùn lágbára Ọlọ́run.
Àmín.
That's fine.
Thank you.
Babe, yeah, a nice time.
Sisto, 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 sister mi, ṣé wàá pa?
Hey, Jimmy. I'm good.
Ojú yín ló ń pẹpẹ yìí.
Hello.
Jimmy, meet Ken. Ken, Jimmy, my younger brother.
Oh, hi, bro.
What's up, brother?
Ṣé wàá pa?
Jimmy.
I'm good, bro.
Good to meet you.
Same here. Anyway, after all, I've heard a lot about you.
Ah, ẹ jọ̀ọ́ o, kí ló ní mo ṣe o?
Kí náà tún ní Jimmy ṣe?
Actually, wọ́n sọ wípé ọmọ jayé jayé ni Jimmy, and I can see that in you.
Bro, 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 tó bá yẹ pé yẹn ni, maybe she's right. Ṣé mo life is just for the living and we have to live it to the fullest.
You're true, my guy.
Good to meet you, sir.
Same here, bro.
Kind of like the spirit. All right, bro.
Anyway, I'll see you some other time, okay?
No problem, no problem.
Jẹ́ kí n sáré sìn, mò ń bọ̀.
Okay.
Gbóúnjẹ nínú freezer kó wọ̀ mẹ́.
Ẹ ti mọ̀ oúnjẹ yẹn ṣe pàtàkì.
Ah!
All the best thing.
Jimmy likes food.
All right, Mr. Ken.
Àtẹnu oúnjẹ jẹun kó gùn.
Oh, I think I like him.
I know well, he's a cool dude.
And
Tómísìn, ìwọ ló kàn ń sọ̀rọ̀ báyìí. Ìwọ náà mọ̀ pé tó bá ti break heart ẹ̀, break heart ẹ̀ títí títí, tó bá ti yá ó máa sú ẹ̀. You will be conscious of what to do. Right now, I don't know.
Babe, I understand. But ṣé o like ẹ ni?
Mo like ẹ̀. Kàn jẹ́ pé there's just something that feels off about him. I don't know.
Oh, that's your past heartbreaks talking.
Mm.
Hmm? Mi ò bá ní kò fún ní chance. Àbí ṣé Jimmy ò like ẹ ni?
Ah, wo, mi tiẹ̀ mọ nǹkan tí Ken fi ṣorí lọ́wọ́ Jimmy. Ó like ẹ̀ gan. Inú gbogbo wọn báyìí òun ni ẹ̀hẹ́n. Jimmy like ẹ̀.
Okay, nǹkan tẹ́mi bá ní sọ ni pé àmọ́ lè tọ́ Ọlọ́run máa ṣe. Bóyá òun ni Ọlọ́run máa fi àmì sí. You never can tell.
No, well, I don't know. I'll just try. I'll just try.
Máa ṣe lè tó dá lágbára Ọlọ́run.
Àmì wo àwọn pípọ̀ yẹn, kó lóun kàn ṣàánú wa pẹ̀lú wọn ni. Wọn ò ṣe má ní. But at the same time, I'm just fed up. Ó yá.
It is well. Ó yá. Ah, ah, ò bọ́lẹ̀ ni.
Ìbọ́lẹ̀ náà. Ṣé mo sọ wọn pé mo ní lunch date ní 30 minutes time?
Oh, hey, babes, na you dey hot o.
12 minutes exactly. What for kí ni?
Ah, hey, good enjoyment.
Jẹ́rọ bọ́lẹ̀.
All right, àríra later then.
Ṣé kí n padà wá gbé ẹ ni àbí Tòkunbọ̀ máa gbé ẹ?
Ẹ̀mí tí mo bọ̀ máa get back sí.
Ó jẹ́ kí n mọ̀.
All right, darling.
Ó ṣé babe, take care.
Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí sọ. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí sọ. Ohun tí mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. Èmi mo mọ̀ mo rí. Ẹ má má bá mi wí o, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. What you are doesn't matter what I feel for you. My love is real. Age is a number. Ẹ jẹ́ ń fẹ́ o, ẹ jẹ́ ń fẹ́. O, ẹ jẹ́ ń fẹ́ o, ẹ jẹ́ ń fẹ́. Oh, yeah. Ọ̀rọ̀ ayé mi mo mú tán wá bá mi. Má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí ò ní pa bà mí. Òòṣà òkè má pè tèmi.
Àpáta tí kò ní pa. Ṣíà, èmi ò mọ̀ rárá. Bíwájú lọ́lọ́kọ̀ yìí rè. Èmi ò mọ̀ rárá. Bẹ̀yìn lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Ẹ má ṣe bá mi jà, ìfẹ́ ń ké, ìfẹ́ ń ké, ìfẹ́ ń pariwo lọ́kàn mi. Ókè, ókè, ìfẹ́ ń ké, ìfẹ́ ń ké, ìfẹ́ ń pariwo lọ́kàn mi. Kókókókó ló ń ró bí agogo, dùgbẹ̀dùgbẹ̀ ló ń dún bí akèrègbè. Ìfẹ́ ń ké, ìfẹ́ ń ké, ìfẹ́ ń ró lọ́kàn mi.
Ah, Tímì, báwo? Ah, ó ṣe mí o, ó dẹ̀ mọ̀ pé mo sick, ó dẹ̀ yọjú sí mi.
Ó má bínú, mo busy bákan bákan ní nǹkan tó fa nìyẹn.
Ó yá, já wọlé.
No, ò lè wọlé, ó ṣáà rí pé mò ń jáde ni.
Tímì, ṣó ń bá mi jà ni?
Ìjà báwo? Mi ò bá ìjà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mò ń jáde lọ́lọ́ ìwọ náà dé yẹn. Ó ti yẹ bóyá kó máa lọ sílé. Lẹ́yìn tí má ti ráyè máa yọjú sí ẹ.
Tímì.
Wo, ó ṣáà gbọ́ nǹkan tí mò ń sọ.
Tímì.
I no die, I no want me, I want ride car, I want to fly. Ẹkún ní wọ́n, I'm a butterfly, ọmọ ajé, ọ̀rọ̀ ajé. Ọ̀nà mi máa la, ó máa la, ajé ó máa ṣe 2020. Washing I setting, yeah, ó la. Yeah. If no be God, if no be Lord, ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ. Tí n bá parọ́ kó mi gbé mi lọ. Mi kò tá kárí mi kú yé, bàbá ó yá kárí mi di kú yé. Ana ana lókè lókè, yéyé, 'cause no pain no gain, ó jẹ́. I no die, I no pè mí, I want ride car, I want to fly. Ẹ̀gún ni wọ́n, I'm a butterfly, ọmọ ajé, ọ̀rọ̀ ajé. Ọ̀nà mi máa la, ó máa la, ajé ó máa ṣe 2020. Washing I setting, yeah, ó máa la, ọ̀nà ó jẹ́.
It's Magic Sound Mix Production.
I no die, I no pè mí, I want ride car, I want to fly. Ẹ̀gún ni wọ́n, I'm a butterfly, ọmọ ajé, ọ̀rọ̀ ajé. Ọ̀nà mi máa la, ó máa la, ajé ó máa ṣe 2020. Washing I setting, yeah, ó la. Ọ̀nà ó jẹ́ yé, ọ̀nà mi máa la, ó máa la jẹ́jẹ́. It's when I see me like a jet. Oh na na, I compare. Kibo, I was in city. I'm a star boy. Àrẹ̀mọ DC.
Ẹ̀yin guys, ẹ má bínú, gbogbo mímú ń bọ̀.
Goros bá a ṣe wà yìí, ọkọ ẹni tí wàá máa wà ajé. Àwa balẹ̀ jẹ́ lánàá, ṣé ní a ṣe yánmọ̀yánmọ́ ajé ń gbọ́. Ìwọ kẹ̀, gbólódò kú wọ́n ti miss.
Gọ́rọ́nsọ ọmọ miss lánàá bàjẹ́ bàjẹ́. Gbogbo ayé la jẹ. Fàájì fàájì pọ̀ jù. Sọ fún Ọlọ́run mọ̀ ìtìlọ́ á sí o.
Mo fẹ́ wà ẹ̀yin guys, ó rántí iṣẹ́ tí mo ń ná láti jọ yẹn, bọ̀bọ́ yẹn ló gbé mi lọ. Bọ̀ mo deliver fún wọn, mo ṣiṣẹ́, ó dẹ̀ sanwó mi. Aláì, ibi téèyàn sí Ọlọ́run, ibi téèyàn sí Ọlọ́run wà ń bẹ̀ o.
Yá, ó ti bá aláwọ̀ yá.
Kí ló ṣẹlẹ̀ láàrin ìdá?
Láàrin tí ló bá bẹ̀rẹ̀ látàná náà.
But ó mọ ohun tó ṣẹlẹ̀. Like láàrin irú ìwà yẹn, bí how many body count ló máa wà?
Bóyá 195 ṣá or something.
No, 198 ti gbàgbé kí ló ń ṣe.
Àbí 197?
198 ni.
At a point in life, ó jẹ́ kí ọmọkùnrin náà máa yọ ogun jà. You don't get. But the question is, why not now?
Exactly. Why not now? Ẹ̀yin ọkùnrin kẹ̀dẹ̀ ní tẹ́ bá ti róbìnrin oríṣiríṣi báyìí máa máa yọ fòkìfòkì káàkiri. Kí ló ṣẹlẹ̀ gangan?
Jọ nítorí Ọlọ́run bá ń bí wọn kọ́ máa tí ìrobìnrin lójú wọn máa máa ràn káàkiri. Mo dẹ̀ mọ̀kọ́ tó wà lára àwọn ọmọ yẹn tí ò sí lára mi.
Ẹ wò, ẹ̀yin ladies, ẹ má bínú, báyìí máa ṣe láàrin ara nìyẹn, mo rí dínkù yín. Ṣẹ̀gbọ́, ẹ má bínú, ẹ ṣe fàájì lọ. Gbogbo mú ń bọ̀,
Gá lọ kó wa tó bá fẹ́ kó wa, tó bá fẹ́ kó wa kò fi
Andrew, man, gbogbo floor kan, kan kò sí nǹkan lórí table.
Ọ̀gá kó kíní wá kí a jọ.
But baby, ṣé kò ṣe pé wọn náà bá wọn ṣe gbogbo body count?
Ah, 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 o ṣáà mọ̀ pé good man lèmi. O ṣáà mọ̀ pé ah, kí lọmọdé mi mọ̀.
Jẹ́ bẹ́ẹ̀ ṣe
Ah, so trust me. Stop it, kí ló máa ń ṣe, kí ló máa ń ṣe, mi ń ṣe.
Èmi ò mọ̀ rárá bíwájú lọ́lọ́kọ̀ yìí ń rè. Èmi ò mọ̀ rárá bẹ̀yìn lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Bàbá dákun yé o, ìwọ lọ́lọ́kọ̀ mi. Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o.
Well, pẹ̀lú condition wọn, wọn ò lè afford any stress kankan báyìí. Ṣé ti gbọ́? Ẹ máa bá mi monitor. Ah, madam.
Doctor.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé sá, ṣé dáadáa lẹ wà?
Àdúpẹ́. Báwo lára yín?
Ah, mo ti wà okay, mo feel much better. Ó kàn jẹ́ pé òyì tún máa wá kọ́ mi díẹ̀díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àbí kí ebi máa gbé mi, but I'm very fine now.
Ó máa ń rí bẹ́ẹ̀. Result test yín.
Oh, okay. Ah, I hope it's Ah, doctor, mo ti lóyún.
Bẹ́ẹ̀ ni, ẹ ti lóyún ọ̀sẹ̀ 10. Reason nìyẹn tí mo fi sọ fún yín pé ẹ lè afford láti máa stress ara yín. Excuse me.
Okay, sir. Oh. Hi, Jimmy. Ah. Oh, doctor ti pè already, àbí? Yes.
Uncle Ken, right?
No. Ken? No.
Are you serious right now? Okay, I
It's not Ken. It's okay, Jimmy. Come on. Ó tiẹ̀ jẹ́ kí n délé náà. Mo ṣì wà lọ́sítítù lọ́dọ̀ doctor. Jẹ́ délé a dẹ̀ máa sọ. Èèyàn tó mọ ní náà, ah, bá máa sọ.
Sis. Sis.
Hmm? Lanre, your friend. Jimmy. Hello.
But báwo ló ṣe ṣe?
Actually, èmi àti ẹ̀ ti ń ríra wa secretly, but kò sí nǹkan kan láàárín wa. Until alẹ́ ọjọ́ tí mo gbọ́ pé Ken ti bímọ mẹ́ta, ó dẹ̀ ti níyàwó sí Abuja.
Ken. Oh my God. Ken ti marry.
Ọjọ́ tí mo mọ̀. Ó tiẹ̀ lè understand bí mo ṣe feel lọ́jọ́ yẹn. Mi ò, mo pè ẹ́, mi ò lè get through sí ẹ. Mo pe Jimmy, kò sẹ́ni tí mo lè bá sọ̀rọ̀. Mo kàn rò pé mo jẹ́ kí n tiẹ̀ lọ para mi kúkúkú tán síbẹ̀ léni. I was tired of everything. Ibi tí mo ti ń lọ pé kí n lọ sórí bíríìjì, kí n lọ bẹ́ síbi kan, just kí n kò ṣáà para mi. Ibẹ̀ ni Lánrè ti pè mí.
Bó ṣe bá mi sọ̀rọ̀ báyìí tó rí pé mo ń sunkún lórí fóònù, tó bá rí bó ṣe wà disorganized, mi ò mọ bó ṣe dọ́dọ̀ mi, kò wá kúrò lórí fóònù yẹn títí tó fi débi tí mo wà. He was with me on the phone. Má ṣe nǹkan kan, ó kí ibo lẹ́wà, ẹ kàn ṣáà dúró síbẹ̀, ẹ ṣe ìgbà tó débẹ̀ tó rí, ó console mi, ó ṣe gbogbo ẹ̀ títí tó fi mú mi lọlé. He was everything.
Bẹ́ẹ̀ bá bí mi léèrè, máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi léèrè, máa rí sọ. Bẹ́ẹ̀ bá bí mi léèrè, máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi léèrè, máa rí sọ. Ohun tí mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. Èmi mo mọ̀ mo rí. Ẹ má má bá mi wí o, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Age is a number, just a number. What you are doesn't matter what I feel for you. My love is real. Age is a number. Ẹ jẹ́ ń fẹ́ o, ẹ jẹ́ ń fẹ́. O, ẹ jẹ́ ń fẹ́ o, ẹ jẹ́ ń fẹ́. Èmi mo mọ̀ mo rí tí mo fi wá rọ̀.
Sisimi, do you think he loves you?
Well, I don't know. But ojoojúmọ́ ló máa ń sọ fún mi pé òun nífẹ̀ẹ́ mi. But the truth is, I'm happy with him. Ọkàn mi dẹ̀ balẹ̀ pẹ̀lú ẹ̀. There's just something strange about him. I don't know if that's love, but I really care about him.
Simi, má worry. I can understand. As long as tó bá ti nífẹ̀ẹ́, tó náà dẹ̀ nífẹ̀ẹ́, mo support ẹ 100%.
But then, Jimmy.
Ìfẹ́ ń ké, ìfẹ́ ń ké, ìfẹ́ ń pariwo lọ́kàn mi. Kókókókó ló ń ró bí agogo, dùgbẹ̀dùgbẹ̀ ló ń dún bí akèrègbè. Ìfẹ́ ń ké, ìfẹ́ ń ké, ìfẹ́ ń ró lọ́kàn mi.
Ah, Jimmy, how far now?
Bastard. Ọ̀rẹ́, wá mi.
Ah, how far, Larry?
Ìdàgbọ́n.
You are olórí burúkú ni ẹ. Olórí burúkú ni ẹ. You. So, you have been sleeping with my sister at my back. Wẹ́ àbáyé ayé fi back ìjà o fẹ́ fún àbúrò mi ni wọ́n. Má àbúrò mi ni wọ́n.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wẹ́ ó ṣẹlẹ̀, daddy, ó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Yeah. What happened?
This guy dey mad.
Calm down.
No, I dey vex.
Calm down, no vex.
Eh? Nothing dey, nothing. As I dey, I be I don't know where. Oh, baba, baba, this guy, ele, oh, olórun ẹ̀gbọ́n mi.
Reduce voice.
I no fit what you work you now.
Reduce voice.
Eh? You dey, this one dey pepper my sister. Olórun ẹ̀gbọ́n mi, body mi ṣe, ẹ̀gbọ́n mi ṣe body count.
Take it easy, calm down. A ní kò possible. Kò pọ̀ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
You dey, oh, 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 oh,
Yeah.
Irọ́ ni, if na play make for am.
Ẹ calm down.
no, mo fẹ́ kà ṣe lánàá ni.
Ẹ calm down.
Ah, ẹ look am.
Ẹ calm down. Èmi àtẹ̀gbọ́n ẹ̀, mi ì fi ṣe body count. Èmi àtẹ̀gbọ́n ẹ̀ ń date ni.
Ah! Mo ti lọ gbọ́ mi.
Stop now.
Jimmy, no, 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 I don't know where.
Jimmy, no. Why not?
I don't get right.
You dey alright, but you no need am.
Wait, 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 wait. Oya, make you comot for my house. Mo lọ kẹ́rù ẹ̀ kókò lẹ́nu.
Oya, ṣé kí gbogbo akúrò nílẹ̀?
Mo ní ẹ̀bùn oyè kó lẹ́nu.
Jimmy, a lè kúrò nílẹ̀.
Mo lè pààyàn.
Kí ló tó yẹn náà?
I am a killer. I'm not a preacher of love.
Bàbá, kí ló tó yẹn? Kí ló tó yẹn?
Mo lè pa wíwá yẹn.
Calm down.
Oyè kókò lẹ́nu. Eléyìí tó wọ fẹ́ pọ̀ sínú yìí. Ìwọ náà bá bọ̀ designer.
Alaye.
Torí ní kọ́lọ̀kọ́lọ̀ wà ló pàdé jìnnà ní tiẹ̀.
Tó bá jẹ́ girlfriend ẹni
You get from me, papa. I kill you too. You know, no be this thing.
kí ló tún ṣẹlẹ̀?
You no dey kill yourself.
O tún fẹ́
You no dey calm down.
But Kí ló dé tó sọ fún mi nígbà tó mọ̀ pa oyún yìí?
Torí mi ò tí decide nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú ẹ̀.
O ò tí decide or a tí decide? Àbí ṣé mi ò ní right lórí oyún yìí?
Come in.
What are you doing here? What are you doing here? Ó yá wèrè ni. Mo ní ẹ̀kọ́ ní ọ̀dọ̀ mi ò ń bọ̀ mí báyìí. O ṣàfẹ́ perpetrate gold digging attribute ẹ̀ ní ìbànú àbí?
Bro, calm down.
Wait, ta ni bro ẹ̀? Ó dà pé kò fẹ́, àbí kò fẹ́, àbí kò ní, àbí káyé, àbí kò. Èmi ni ta ni bro wèrè? Bó ló ti rí bro ẹ̀? Ayé ṣe ẹ ni.
Jimmy, please calm down.
Àti ẹ̀. I'm calm. I'm very calm. But I'll be more calm if you can abort that bastard in your tummy. I'm more calm. But one day, ah, ma ti bú ẹ lára.
Jimmy,
Hmm?
that should be my decision to make.
Yes, and you have only one decision to make. Ẹ máa abort bastard sí idiot. Ah, I disgrace ẹbí wa àti ẹdẹ yìí, ẹdẹ yìí. Ẹ Láre of all people, ẹ jẹ́ kí Láre wá ń pẹpẹ yín. Láre jẹ́ kí Láre pẹpẹ yín. Ah, sister mi, ó dùn mí gan. So that's just what you have to do.
Like I said, I think this should be my decision.
Fine. You can. But while you are at it, can I bust your bubble? Wèrè tó dúró yìí, ó ní serious girlfriend tí ò fi ṣeré ara. Tàbí kó tiẹ̀ ta kálùbọ́sà lọ, ó ti ring ẹ̀. Lord of the Ring ló sọ ọmọ ọlọ́mọ, ó máa tó rà kọfẹ́, ó máa ń mú ring yẹn dálẹ̀ báyìí ni. Eléyìí.
That's a lie.
Ta ló láì? Èmi láì. Èmi láì. Ta ló ń jàǹjọ́lá? Mi sọ Mariam o, mi sọ sí lọ pẹ́ mi sọ wà lẹ́wà o. Gángan tá ti ring. Anjola, ta ló ń jẹ́ Anjola? Anjola tó ń Anjola.
Angela tó ń sọ yẹn, ex mi ni. Ọjọ́ tí mo wá bá ẹ lórí bridge yẹn, ilé ẹ̀ ni mo ti ń bọ̀. Mo dẹ̀ bá obìnrin mi pàdé lórí ẹ̀. And this is the same girl tó sọ fún mi pé no sex till after marriage. Àṣé lesbian ni. I was heartbroken. Mo ṣe pè é. And when I heard your tale, I was like, okay, mine can wait.
Story, story, story for the gods. Òmùlámbàlẹ̀. Ẹ òmú bóbó lẹ̀, òtí ọmọ gbé ọmọ àgbẹ̀ sọ̀rọ̀ lóko, òmúlẹ̀. Ìwọ, you think you add my sister to your body count àbí? In your mind, ó ti gbàgbé 197 dot dot dot. Ó fẹ́ kó jẹ́ 198. Apá máa pa ẹni. Ọmọ àlè ni o, wèrè ni, complete one. Ó yà wèrè gan. Ó máa ń.
Jimmy,
Ẹ sister mi.
I know you're trying to look out for me,
Normal.
but at the same time, this is my personal life. I think I should be left alone to make a decision.
Ah! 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 Oh, oh, oh! It is a matter of choice now. So you have to choose between myself, idiot yìí àti ọmọ àlè tó wà ń kún yìí.
Jimmy.
Well, excuse me, excuse me, excuse me. Ẹ jẹ́ kí n land, ẹ jẹ́ kí n land. God, in as much as ẹ bá sì fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú wèrè àti nǹkan tó wà nìyẹn, I don't want to have anything to do with you again. We're done.
Jimmy.
Well, we are finished. So you can choose. Oh, you can choose. Between me and him, you can choose. Eh?
Jimmy.
Don't call my name. Don't call my name. Since they choose. Ìwọ wèrè, olébùkún àwọn apá ẹni, olébùkún alábàjẹ́, olóbùsán, ìwọ afúnmukú mẹ́kọ̀ọ́ apá àsùntànlé, àsùndọ̀bálẹ̀. Kò ní ròrí kò ní rọrùn. Ìwọ fàṣẹ gold digging, orílẹ̀ ọlá, ó fẹ́, ó lè mú trópìlò lọ, trópìlò, ó ní mú kò mi. Ara máa pa, apá máa pa ẹni.
Jimmy.
Ah, lásán, adélé ọlọ́ọ̀.
Jimmy.
Simisola.
Don't. Don't touch me.
I love you, Simisola.
Just leave.
I love you, Simisola. Oh, I love you, I love you, I love you.
Please come back, please. Ah.
Kí ló tó wá look sad báyìí?
I'm just tired of everything. Ó ti sú mi.
Wo ọ̀rẹ́, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí láyé yìí. Ṣé bí ọ̀rẹ́ àbúrò ẹ̀ lásán ni? Kò ṣáà kì í ṣe family. Wá jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé ìwọ like bọ̀bọ́ ẹ̀? Òun náà dẹ̀ like
Yeah.
ẹ̀. You can go ahead with him.
At least he has been with me láti ìgbà tọ́rọ̀ oyún ti ṣẹlẹ̀. He has been a wonderful guy. Àmọ́ ṣé mi ò fọwọ́ sí i? Ìyẹn gangan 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 ló ń bà mí nú jẹ́. Àbí báwo ni mo ṣe fẹ́ fẹ́yàn tó jẹ́ pé àbúrò mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi tó jẹ́ pé òun nìkan ni mo ní láyé lọ́run tí kò ní fọwọ́ sí marriage mi àti ẹni yẹn tí mo dẹ̀ máa fẹ́? Besides, mo ju Lanre lọ.
Ojú Lanre lọ. Jimmy can be mad at you forever. Ó kàn máa bínú sí ẹ for a while ni. Tó bá yá, á dẹ̀ tún dáríjì ẹ. Tí wọ́n bá ti like bọ̀bọ́ yìí, tí bọ̀bọ́ yìí ti like ẹ, tó bá ṣáà ti agree láti take responsibility ẹ, ó ti tàn. Don't you know age is just a number? Àbí àbàwọ́n mélòó ló ti wá ní tí ó ti di pé ó ti máa máa kárí wọnú? Eh?
Ó ṣe tó mi sí. Ó ṣe gan ni. Ó kó àdúró tì mí. I don't know what I would have done without you. Thank you.
It's fine. Oya baby, mo ní ju ẹnu. Lójú ẹnu kó wá lọ jẹun.
Ebi ò tí pa mí, máa jẹun later.
Kí ló mí níbi tí pẹ́? Ọ̀rọ̀ ìgbé ẹgbẹ́ ni dìde kó wá lọ jẹun jàre.
Age is a number, just a number.
Oya oya pẹ̀lẹ́.
What you are doesn't matter what I feel for you. My love is real. Age is a number.
Kí ló ṣẹlẹ̀? You don't look happy.
Jimmy is still not picking my calls.
Ó ṣì ń bínú ni. Ó ṣì máa come around. Tó bá ṣàbímọ, á ṣàwá kí ẹ kú ewu ọmọ.
I hope so. Anyways, jọ̀ọ́, má pẹ́ níbi tó ń lọ.
Mi ò ní pẹ́. Tí bá ti ṣe,
Èmi nìkan ni máa wà nílé, Jimmy ò gbé call. Tómisìn ò sí around.
mo understand. Tí bá ti ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe. Within few days, mo ti padà.
Okay.
And guess what? I have another good news for you. Ṣo rántí àwọn tí mo submit proposal fún ní Port Harcourt yẹn?
Oh, tó ní MD wọn burú gan ni.
Exactly. Wọ́n pè mí lánàá. Wọ́n ní kí n wá rí chairman wọn.
Are you serious?
Very serious.
Oh, wow, that's a great news.
Yes, you can say that again.
Ah, Ọlọ́run ṣeun. Ẹ̀hẹ́n, so kí ni wọ́n á sọ?
O tún fẹ́ gbọ́? Wọ́n ní tí n bá ti ń bọ̀, kí n mú invoice wá dání.
What? Wait a minute. Ìyẹn mi pé wọ́n ti award contract yẹn fún yín ni. Ah! Ah, thank God. Irọ́ ni. Oh, that's a great news.
Yeah.
Inú mi máa dùn fún wa, Ọlọ́run ṣé o. Olúwa mo dúpẹ́. Ìdùnnú ṣubú láyọ̀ fẹ́mi àti family mi. Ọlọ́run jọ̀ọ́ má dáwọ́ orí ẹ dúró o.
Àmì o.
Thank you, God. Ah, Ọlọ́run ṣé. I'm so happy for you, babe. Ah, okay.
For us.
For us, yes. So, èló ni share mi?
Oh. Ẹ̀yin méjèèjì ni mo ń ṣiṣẹ́ fún náà. Ìwọ ló ní gbogbo ẹ̀, má worry.
Ah, ó ti gbé wa mọ́ra.
Oh. Ẹ̀yin méjèèjì lẹ ní gbogbo ẹ̀.
I'm so happy, babe.
Yeah.
Olúwa ṣeun.
Bá a ṣeun.
Ó kù Jimmy.
Don't worry. Tó bá ti bímọ, àwa kí wa kú ewu ọmọ náà. It will still come around. Jẹ́ kí n wá tètè máa lọ. Ṣé ò ní sí mi désàlẹ̀?
Má bá mi wí o, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Age is a number, just a number.
The love of God and the sweet fellowship of the Holy Spirit rest and abide with me now and forevermore. Amen. And surely God's goodness and mercy will follow me all the days of my life, and I will dwell in the presence of the Lord forever and ever. Amen. Amen. Yeah. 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 Hello. Hello, baby. Please, come on. Ah, I'm not fine. Please start coming home. Please come, come, I need help. I need help. I'm in pain. I thought so too. Mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Please, I need help. Just get me help. Get me help. Get me help. Ah. Jimmy. Stop picking up.
In the prosperity, define prosperity.
Grateful, Jimmy, grateful. Grateful, ẹ má jẹ́ kí n kú. Ẹ má jẹ́ kí n kú, grateful. Ah. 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 Tomisin. Ah. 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 Mm. Ah. Tomisin. Ah. Jimmy. Mm. God, please save me. God, please. God. Ah. Ah. Ah.
Wow. Ah. Maybe I enjoyed you. Jerry! Sister mi. Sister mi. Yeah. Yeah. Ah. Yeah. Sister mi. Sister mi. Ẹ wo bí sister mi. Sister mi. Sister mi. Yeah. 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 Ah. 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 Oh, oh, oh. Sister mi, ẹ wo, ẹ wo, stop it. Sister mi. Sister mi. Sister mi. Ah! Ah! Yeah! Yeah! Ah! Mo dárò, yeah! Ah! Ah! Ọmọ bọ́ ara mi ṣe ra mi o. Ah! Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́? For the last time, ẹ̀kọ́ bá mi sọ̀rọ̀ for the last time. For the last time, for the last time.
Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí sọ. Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí sọ. Ohun tí mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. Èmi mo mọ̀ mo rí. Ẹ má má bá mi wí o, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Age is a number, just a number. What you are doesn't matter, what I feel for you. Èmi ò mọ̀ rárá, bíwájú lọ́lọ́kọ̀ yìí ń rè. Èmi ò mọ̀ rárá, bẹ̀yìn lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Bàbá dákun yé o, ìwọ lọ́lọ́kọ̀ mi. Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o. Ọ̀run yẹn má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta. Tí ó ní pa ṣe mí lẹ́jọ́ tí ó ní pa lórí tí ó ní pa. Oh, yeah. Ọ̀rọ̀ ayé mi mo mú tán wá bá mi. Má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí ò ní pa bá mi. Òòṣà òkè má pè tèmi níyà. Tino, tino, kina, kina, ro. Nina, kina, iya. Má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí kò ní pa. Ṣíà, èmi ò mọ̀ rárá bíwájú lọ́lọ́kọ̀ yìí rè. Èmi ò mọ̀ rárá bẹ̀yìn Lọkọ̀ yìí wà mí lọ. Bàbá dákun yé o, dákun yé o, ìwọ lọlọ́kọ mi. Dákun yé, ṣọ́ mi o, ṣọ́ mi, ṣọ́ mi o, ṣọ́ mi, ṣọ́ mi o.